I wish you happy birthday. Afọláyan Ògúntúwàṣe bàbá. I wish you many happy returns. Ooh, yeah. It's your 60 years birthday. Ooh, yeah. I wish you many happy returns today.
Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. I wish you many happy returns today.
Ooh, yeah. Ọkọ Olúbùnmi ló ń ṣọjọ́ bí. Ànáṣó tirẹ̀ ọkọ Olúbùnmi sọ̀mọ̀rí gbajúmọ̀. Today is your day, dance and rejoice, we celebrate you. Olúbùnmi ní kí n kí ẹ, Olúbùnmi aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ṣèbí wọ́n lọ́mọ ṣó tirẹ̀, ìkèné rẹ̀ mọ́ níbi owó gbé so ni. Ó ní happy birthday, olówó orí mi o, Ògúntúwàṣe. Happy birthday, Afọláyan Francis, ó ṣé mo dúpẹ́. We celebrate you. Happy birthday, happy 60 years birthday.
Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. I wish you many happy returns today.
Ohun gbogbo,
ohun gbogbo nílé ayé, ìyàn gbogbo nílé ayé ló nígbà àtàsìkò tàdá fún wọn.
Afọláyan ṣàmúbáròde Francis ọmọ Ògúntúwàṣe ṣá ni ó máa pè ẹ́. Owó ọkọ̀ Olúbùnmi ọmọ ìkọ̀lé ṣàmúbáròde ọmọ ìsábàyérò ní tèmi ọmọ ọba. Ó ṣe 60 years birthday nílùú Canada lọ́wọ́lọ́wọ́ táwa yìí. Ohun gbogbo,
ohun gbogbo nílé ayé, ìyàn gbogbo nílé ayé ló nígbà àtàsìkò tàdá fún wọn. Ìgbà tí bí ní sáyé, ìgbà tí ṣe rere. Ìgbà tí lówó lọ́wọ́, ìgbà tí níláárí o. Ìgbà tí bí ní sáyé, ìgbà tí ṣe rere. Ìgbà tí lówó lọ́wọ́, ìgbà tí níláárí o.
Francis, orí mi jọ̀wọ́ o, ẹlẹ́dàá mi o. Orí mi jọ̀wọ́ o, ẹlẹ́dàá mi o. Ìgbàkúgbà tá a dá fún mi láti ṣe rere o láyé láyé o. Má má jẹ́ ó lọ lásán, má má jẹ́ ó lọ lófo. Francis, happy 60 years birthday.
Ìgbàkúgbà tá a dá fún mi láti ṣe rere o láyé.
Ọmọ Afọláyan,
má má jẹ́ ó lọ lásán, má má jẹ́ ó lọ lófo.
Happy 60 years birthday nílùú Canada. Ọmọ Ògúntúwàṣe Francis Afọláyan ọkọ Olúbùnmi ṣàmájó síbi tó wù ẹ́ o. Today is your day, dance and shake body, oya dúdú ọpẹ́ sọ́lọ́run ọba. Ah, ọlọ́lá ṣàmùbáròde. Ọmọ Afọláyan máa gbọ́. I just want to praise you, Lord. I lift my voice to say I love you. You mean everything to me, Lord. I exalt your holy name, Lord. I exalt your holy name, Lord. I exalt your holy name, O Lord. Almighty Father, Afọláyan.
I just want to praise you, Lord. I lift my voice to say I love you. You mean everything to me, Lord. I exalt your holy name, Lord. I exalt your holy name, Lord. I exalt your holy name, O Lord.
Francis Afọláyan, congratulations. Ọmọ ogun tí wàá ṣe 60 years birthday. Ìwọ ṣàlọ́kọ́ Olúbùnmi o. Anáṣọ́ tirẹ̀ yẹ́rọ ní tèmi o. Congratulations.
I just want to praise you, Lord. I lift my voice to say I love you.
Ló wá sọ pé, "Mighty Father, Ancient of Days, I'm gonna give you all my praise. Mighty Father, Ancient of Days, I'm gonna give you all my praise. From the bottom of my heart to the sound of my lips, I'm gonna give you all my praise. 'Cause you alone are worthy of my praises."
Jehovah, you are worthy of my praises, Jehovah.
Afọláyan ọkọ Olúbùnmi.
Jehovah, you are worthy of my praises, Jehovah.
Mo mọ́pẹ́ mo mú yìn wá fún ọ o, bàbá mi lókè.
You are worthy of my praises, Jehovah.
Nítorí Afọláyan Ògúntúwà ṣe 60.
You are worthy of my praises, Jehovah.
Afọláyan ó ṣe 60 ilé ayé mi.
You are worthy of my praises, Jehovah.
You are worthy, you are worthy, Jehovah.
You are worthy of my praises, Jehovah.
Mighty Father, Ancient of Days, I'm gonna give you all my praise. Mighty Father, Afọláyan ló sọ bẹ́ẹ̀. I'm gonna give you all my praise. From the bottom of my heart to the sound of my lips, I'm gonna give you all my praise. 'Cause you alone are worthy of my praises.
Jehovah, you are worthy of my praises, Jehovah.
Afọláyan ọkọ Olúbùnmi.
Jehovah, you are worthy of my praises, Jehovah.
Afọláyan at 60, ó kú oríire.
You are worthy of my praises, Jehovah.
Ẹ̀mí tó ṣe 60 á ṣe 100.
Jehovah, you are worthy of my praises, Jehovah.
Ó máa ṣe 120 lágbára sátì lókè.
You are worthy of my praises, Jehovah.
Ó ní wípé bàbá ńlá, arúgbó ọjọ́, ìwọ nìkan lèmi ò fi yìn mi fún o. Bàbá ńlá, arúgbó ọjọ́, ìwọ nìkan lèmi ò fi yìn mi fún o. Tinútinú mi gbogbo atọ́kàn mi o, ìyàtọ̀pẹ́ ni mo mú wá, torí ìwọ nìkan mà dé lọ́pẹ́ yẹ o.
Jehovah, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Ìwọ nìkan níyìn yẹ o.
Jehovah, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Afọláyan ó ń dúpẹ́.
Jehovah, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Ọkọ Olúbùnmi ó ń ṣọpẹ́.
Jehovah, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Ó nítorí pòǹpé sísì o.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá.
Jehovah, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Ìwọ nìkan níyìn yẹ o.
Jehovah, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, Jehovah.
Ó ní ẹ bá mi porúkọ Jésù mi o.
Èmi ni tí jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ porúkọ Jésù mi jọ.
Èmi ni tí jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù.
Olórúkọ ńlá làlá ńlá làlá ńlá.
Òyìgì yìgì yìgì yìgì
Kábíyọ̀sí ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ porúkọ Jésù mi o.
Èmi ni tí jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù.
Afọláyan. Ẹ porúkọ Jésù mi o.
Èmi ni tí jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù.
Yé.
Olórúkọ ńlá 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 ńlá, òyìgì yìgì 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 kábíyèsí, ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Afọláyan ló sọ wípé onídúró mi ẹ ṣeun o.
Pẹ́pẹ́ mímọ́, pẹ́pẹ́ mímọ́, ràgà wọ́mọ rẹ̀, ràgà bòmí, Elédùmarè, kó dọjọ́ alẹ́, àwa ń ṣe nọ́mà, ọ̀tá ń rìn kiri.
Ọlọ́lá mo bá ròde, ọlọ́lá ṣàrò ní tèmi. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Onídúró mi ẹ ṣeun o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni a ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o. Afọláyan.
Onídúró mi ẹ ṣeun o.
Ẹkí Francis.
Onídúró mi ẹ ṣeun o.
Ògúntúàṣe.
Bó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́
Jíbọ́lá ní kí n kí ẹ happy happy birthday bàbá. Bàbá Jíbọ́lá, owó bàbá Olúwa ṣeun. Bàbá Jíbọ́lá Ògúntúwàṣe, bàbá Olúwa ṣeun nílùú Canada. Bàbá ìbùkún Ògúntúwàṣe, ọlọ́lá tí mo bá ròde gangan. Jíbọ́lá ló forin sí mi lẹ́nu gangan fún bàbá Francis Afọláyan Ògúntúàṣe. Ó ní kí n sọ fún bàbá òun wípé ó fi àìjọba dádé owó nílé ẹ o, olówó lọ́wọ́ ó tún fi mọ̀nìyàn, ó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún dọ́kọ̀ Olúbùnmi. Iṣẹ́ Olúwa ni ló sọ ẹ́ digi owó, Elédùà kì í tẹ́ òdẹ ní tẹ́. Ó dilé Mrs Rachel Ògúntúwàṣe, ìyá ilé gbogbo wa ló jẹ́. Ẹ bá mi tọ́jú Mr and Mrs Kúnlé Ògúnlẹ́yẹ. Ó ní ká kí ọlọ́jọ́ ìbí, ẹ tún sọ fún kó gbọ́ dáadáa. Ó fi àìjọba dádé owó nílé ẹ o, olówó lọ́wọ́ ó tún fi mọ̀nìyàn, ó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún dọ́kọ̀ Olúbùnmi. Iṣẹ́ Olúwa ni ló sọ ẹ́ digi owó, Elédùà kì í tẹ́ òdẹ ní tẹ́. Francis, happy birthday to you.
Happy birthday to you.
Afọláyan Ògúntúàṣe ọkọ Olúbùnmi at 60 nílùú Canada lọ́wọ́lọ́wọ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ. Ọpẹ́ lọ́rọ̀ ẹ gbà, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó ní ẹ ṣé àyè ọpẹ́ yọ, ẹ ṣé àyè ọpẹ́ yọ, ẹ ṣé àyè ọpẹ́ yọ, mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Lórí Francis àyè ọpẹ́ yọ, lórí Afọláyan àyè ọpẹ́ yọ, lórí Ògúntúwàṣe àyè ọpẹ́ yọ, mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ. Bàbá Jíbọ́lá,
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Bàbá Jíbọ́lá, owó bàbá Olúwa ṣe, bàbá ìbùkún, àyè ọpẹ́ padà yọ. Bàbá Jíbọ́lá àyè ọpẹ́ yọ, bàbá Olúwa ṣe àyè ọpẹ́ yọ, bàbá ìbùkún Olúwa àyè ọpẹ́ yọ, mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Ọmọlẹ́yìn Brighter wá gbọ́, Afọláyan yé mo bá ròde sọmọrí gbajúmọ̀ bàbá ọlọ́jọ́ bíi at 60, ọkọ Olùbùnmi ní Canada, ọmọ kọ̀lé ṣáni ó máa pè é bàbá wa, ọmọ sábàáyé mo bá ròde sọmọrí gbajúmọ̀ ẹni rè. Ó ní pé ẹ ṣé àyè ọpẹ́ yọ, ẹ ṣé àyè ọpẹ́ yọ, ẹ ṣé àyè ọpẹ́ yọ, mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Ọlọ́jọ́ bí ṣá máa wọlé máa rọra, ọkọ Olùbùnmi ló ń jó lọ́wọ́. Bàbá Jíbọ́lá sọmọrí gbajúmọ̀ ẹni rẹ̀, ṣá máa gbọ́nà sí àmì, ṣá máa gbọ́rọ̀ lẹ́nu mi lọ́wọ́. Òníyẹ ọ̀tẹlẹ́gàn ló kù gangan, òníyẹ ọ̀tẹlẹ́gàn ló kù Fọláyan, Afọláyan máa gbọ́. Wá wo re tí Jésù mi ṣe.
Wá wá wàrísì, wá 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 wàrísì, ẹ wá wọlé tí bàbá ṣe fún mi. Tọ̀nàtọ̀nà wàrísì, àti òtẹ̀.
Tí Jésù mi ṣe, wá wo re tí Jésù mi ṣe. Ó bá jẹ́wọ́ wàá gbowó lọ́wọ́ mi, mo mọ ẹ́.
Wá wo oore tí Jésù mi ṣe. Wá wo oore tí Jésù mi ṣe. Wá wo oore tí Jésù mi ṣe. Bó bá jẹ́wọ́ ni wàá gbowó lọ́wọ́ mi.
Wá wo re tí Jésù mi ṣe. Wá wo re, wá wo re. Francis Afọláyan ló ń ṣọjọ́ òbí lọ́wọ́. Gbogbo aráyé, ẹ wá bá wa yọ̀.
Wá wo oore tí Jésù mi ṣe. Wá wo oore tí Jésù mi ṣe. Wá wo oore tí Jésù mi ṣe. Bó bá jẹ́wọ́ ni wàá gbowó lọ́wọ́ mi.
Wọ́n ní pé ó ṣe mí láàánú. Afọláyan jújú ọpẹ́, ọkọ Olùbùnmi ó ń jújú ọpẹ́ lọ́wọ́lọ́wọ́ táwa yìí. Jíbọ́lá Olúwaṣeun ó ń jújú ọpẹ́ lọ́wọ́. Ìbùkún Olúwa ó ń jújú ọpẹ́ nílùú Canada. Ọlọ́lá tí mo bá ròde gọ́gọ́. Jíbọ́lá àtolúwaṣeun, ìbùkún Olúwa, wọ́n ní congratulation. Apolongo rẹ, ọba tó ṣe ẹ́ lànà ee, apolongo rẹ. Ó ṣe mí, ó ṣe mí, ó ṣe mí láàánú. Èmi apolongo rẹ, ọba tó ṣe mí láàánú.
Ee, ah, máa polongo rẹ̀.
Ṣó ṣe ẹ́ láàánú, Jíbọ́lá, ìwọ apolongo rẹ. Olúwa ṣe, ọba tó ṣe ẹ́ láàánú. Ìbùkún Olúwa, apolongo rẹ. Ooo,
Ó ṣe mí láàánú. Èmi apolongo rẹ̀.
Ọba tó ṣe mí láàánú.
Ee, ah, máa polongo rẹ̀.
Francis, ṣó ṣe ẹ́ láàánú? 60 years birthday ló ń ṣe lọ́wọ́. Afọláyan, ó ṣe ẹ́ láàánú. Owó ògùn tó a ṣe wá polongo Ọlọ́run. Ọkọ Olúbùnmi,
Ó ṣe mí láàánú. Èmi apolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Ee, ah, máa polongo rẹ̀.
Ó ní there is something that makes me come into your presence.
My helper.
Ògùn tó a ṣe 60 years, wàá ṣe 70, ó máa ṣe 80, ó máa ṣe 100, ó máa ṣe 120 gan ní nílé ayé níbí. Ògùn tó a ṣe máa kójú ẹ mọ́lẹ̀ dáadáa. Olúbùnmi ní kí n kí ẹ, ọmọ ṣótì rẹ, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ló jẹ́. Ó ní there is something, there is something, there is something, there is something that makes me come into your presence.
My helper.
My helper, oh.
My helper.
Òkútu àṣẹ ló ń ṣe 60.
My helper.
My helper, oh.
My helper.
My helper, oh.
My helper. There is something that makes me come into your presence. My helper. There is something that makes me come into your presence. My helper.
Ó pàdé lérò ní tèmi. Francis Afọláyan, ọmọ bàbá Clement nílùú Ìsábà, Ìkọ̀lé Èkìtì ní tilé tókó. Bàbá Clement ó ní kí n kí ẹ dáadáa. Olúwatómilọ́lá in late memory ó ní kí n kí ẹ. Ògúntù àṣẹ Ìsábà, Ìkọ̀lé ní tilé tókó, gbogbo wọn ní kí n kí ẹ. Ọlọ́lá ṣàmùbáròdé. Ó dilé Mrs Fúnkẹ́, ayáwẹ́sà ni yóò pè gangan, ayáwẹ́sà ni yóò pè Fúnkẹ́. Òrékèrékèrékè lẹ́wà màmá wa, kò dẹ̀ ní kú ní rèwerèwe ṣàmì. Fúnkẹ́, Fúnkẹ́ ṣe mí lálejò mo yó. Màmá Fúnkẹ́ ayáwẹ́, ó ṣe mí lálejò mo O. Ó ní kí n kí Francis Afọláyan Ògúntúwàṣe tó ń ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́, 60 years birthday ní Fort Murray nílùú Canada lọ́wọ́lọ́wọ́ táwa yìí. Ọlọ́lá ṣàmùbáròde. Bámi tọ́jú Jùláìnà Dáramọ́lá, yeye ọmọ ni, ó ní kí n kí Afọláyan. Bámi tọ́jú Princess Fúnmiláyọ̀, ayárayẹni, aya Fúnṣọ́. Gbogbo Nàìjíríà bìrì ní tilé tókò, ṣèbí lọ́wọ́ ẹ ló wà, ayẹni. Ọlọ́lá mo bá ròde, ẹni kú ní rèwerèwe ṣàmì o. Princess Fúnmiláyọ̀ ó ní kí n kí ọlọ́jọ́ òbí, ó ní kí n kí dáadáa. Ó ní happy birthday, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ láyé bí. Ó bá dákun pé tó àdúrà mi o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ láyé bí. Mrs Tèmítọ́pẹ́ Ìjìbáyìí wá, ó ní congratulation Afọláyan, bàbá wa tó ń ṣọjọ́ bí lọ, Ògútù àṣẹ tó ń ṣọjọ́ bí ẹni rẹ. Ọlọ́lá ṣàmùbáròde. Fúnkẹ́ Awẹ́ àti Jùláìnà Dáramọ́lá, Fúnmiláyọ̀ Ọ̀yáyẹni àti Tèmítọ́pẹ́ Ìjìbáyìí wá, gbogbo wọn ló forin sí mi lẹ́nu. Wọ́n ní wípé wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, Olúwa dára sí wa o.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Fúnkẹ́ Àyàwẹ́ ló ní kí n kí ẹ o.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Fúnkẹ́ Awẹ́ ó ní congratulation bàbá wa.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Juliana Dáramọ́lá ó ní congratulation.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Dáramọ́lá Juliana ó ní congratulation.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Princess Fúnmiláyọ̀ aya Ayẹni.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Aya fún ṣọ́ṣá ní òpè ẹni rẹ̀.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Aya fún ṣọ́ ní congratulation Afọláyan.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Fúnmi fúnmi yẹ́rọ ní tèmi ayayẹni.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Mrs Tèmi Tọ́pẹ́ ní kìkì ẹ̀ congratulation.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Tèmi Tọ́pẹ́ Ìjìbá yìí wá ó ń kí ẹ lọ́wọ́.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Gbogbo wa pátá ń bá ẹ dúpẹ́ lọ́wọ́ tàwa yìí.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Ṣọlá mi Brighter kí Afọláyan Francis.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Ṣọlá mi Brighter tó kọrin lọ́wọ́lọ́wọ́.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Ṣọlá mi Brighter ó kí Afọláyan Francis.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Wá ti wá ti wá wá ti máa gbọ́, wá ti wá ti wá wá ti máa gbọ́.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Congratulations Olúbùnmi Ayàfọláyan.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Olúwa dára sí mi o.
Onígbé one two, hallelujah sí bàbá lókè, hallelujah sólúwọ̀run, halle halle halle, ẹ kọrin hallelujah o, èmi akọrin hallelujah.
Hallelujah sí bàbá lókè. Hallelujah sólúọ̀run.
Afọláyan.
Halle, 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 ẹ kọrin hallelujah.
Òdìlé onítẹ̀mí Olúṣọlá bàbá, Ọ̀túnba Olúṣọlá ọlọ́lá mo bá lọ bàbá. Ẹni retí mo bá ròde, ẹ kí Ọ̀túnba ńlẹ̀. Ọ̀túnba Olúṣọlá ọkọ Adéròǹkẹ́, ọkọ Adéròǹkẹ́ ó ní kí n kí Afọláyan. Ọkọ Adéròǹkẹ́ ó ní kí n kí Francis Òkútú àṣẹ tó ń ṣọjọ́ òbí.
Ọlọ́lá mo bá ròde ẹni rè. Èmi akọrin hallelujah o.
Hallelujah sí bàbá lókè. Hallelujah sólúọ̀run. Halle, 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 ẹ kọrin hallelujah.
Ó wá dílé Mr and Mrs Ìbùkúnmi Arúlẹ́bà, bàbá Arúlẹ́bà tí mo bá ròde ẹni rè. Ìbùkún Arúlẹ́bà ọlọ́lá mo bá lọ. Wọ́n ní kí n kí Afọláyan, wọ́n ní kí n kí Francis Ògúntúwàṣe, 60 years birthday, congratulations. Mr and Mrs Ìbùkún Arúlẹ́bà ń kí ẹ, Arúlẹ́bà mo bá ròde o. Èmi akọrin hallelujah o.
Hallelujah sí bàbá lókè. Hallelujah sólúọ̀run.
Accountant.
Halle, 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 ẹ kọrin hallelujah.
Accountant Arólẹ́bà kọrin hallelujah.
Hallelujah sí bàbá lókè.
Accountant bàbá.
Hallelujah sólúọ̀run.
Chief accountant ní Fort Murray.
Halle, ẹ kọrin hallelujah.
Ó di lérò ní tèmi, Mr and Mrs Ògúnyẹyẹ mo bá ròde. Ẹ̀kí Sunday, Sunday, Sunday Ògúnyẹmí ọlọ́lá mo bá lọ. Àyàbí Bọ́lá ọlọ́lá mo bá ròde. Àyàbí Bọ́lá ròde tèmi ẹni rẹ̀. Ẹ̀kí Sunday ọmọ Jẹ̀bú, ọmọ Jẹ̀bú alárẹ̀ níbi owó gbẹ́sọ. Ọlọ́lá ọlọ́lá mo bá ròde. Aya Ògúnyẹmí ó ṣe mo dúpẹ́. Àbí Bọ́lá ó ní kí n kí ẹ o. Sunday mi ó ní kí n kí ẹ o. Ògúnyè tó jayé jù olóríire. Ó wádìílé fún mi láyọ̀ Ọládìméjì o, Kọ́lá wọlé mi fún mi láyọ̀, Kọ́lá wọlé Ọládìméjì màmá wa. Ẹ̀ bá mi tọ́jú bàbá Kọ́lá wọlé Ọládìméjì, ọmọ Balógun, ọmọ Balógun dodo ń dá wa kó balóde, ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé, ajẹ̀gbíjẹ́ karahun àbí karahun kọ́ni mú. Ìlú Òdù, ìlú Àìná, ìlú Ògúnmọ́lá, olódò kẹ̀ríkẹ̀rí. Èmi akọrin hallelujah o.
Hallelujah sí bàbá lókè. Hallelujah sólúọ̀run. Halle, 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 ẹ kọrin hallelujah.
Ó ní my Lord, you are so good. My Lord, you are so nice. My Lord, you are so good. I go praise you, Papa. Saki,
My Lord, you are so good.
Saki, ó ṣe mo dúpẹ́.
My Lord, you are so nice.
Aklamanu.
My Lord, you are so nice. I go praise you, Baba.
Ó wá délé Mr and Mrs Saki Saki mi Aklamanu, Saki Saki Aklamanu yé mo bá ròde. Ọlọ́lá ọlọ́lá gbajúmọ̀, handsome man with nice character. Saki Saki handsome man yé mo bá lọ. Ọlọ́lá ọlọ́lá gbajúmọ̀, ọlọ́lá ọlọ́forí sí mi lẹ́nu. Ó ní my Lord, you are so good. My Lord, you are so nice. My Lord, you are so good. I go praise you, Baba. Hey, Ẹ̀fọ́sà.
My Lord, you are so good.
Ẹ̀dọ́pọ̀lọ.
My Lord, you are so nice. My Lord, you are so good. I go praise you, Baba.
Ẹ̀kí Ẹ̀fọ́sà ọlọ́lá mo bá lọ. Ẹ̀dọ́pọ̀lọ. Ẹ̀kí Ẹ̀fọ́sà màmá. Mr and Mrs Ẹ̀fọ́sà mi. Ẹ̀fọ́sà, handsome man and beautiful mama with nice character. Ẹ̀fọ́sà, Canada connection marry. Mr and Mrs Ẹ̀fọ́sà Ẹ̀dùpọ̀lọ. Ọlọ́lá yémo báròdé ó ní my Lord, you are so Lord, you are so nice. Efosa, my Lord, you are so good. I go praise you, Papa. Efosa Ẹ̀dọ́pọ̀lọ́ ló sọ bẹ́ẹ̀.
My Lord, you are so good. My Lord, you are so nice. My Lord, you are so good. I go praise you, Baba.
Fúnkẹ́ Bánjókòó,
Talẹ́ni tó sọ pé kò sí jó mọ́?
Fúnkì,
Talẹ́ni tó sọ pé kò sí lù ú? Bánjókòó, talẹ́ni tó sọ pé kò sí jó mọ́? Talẹ́ni tó sọ pé kò sí lù ú?
Ìlú Pẹ́lágbó Brighter, Ṣọlá mi Brighter tó kọrin. Ìlú Pẹ́lágbó Brighter, Ṣọlá mi Brighter tó kọrin. Ó wá dilé Fúnkì mi, Fúnkì Bánjókòó, ọlọ́lá gbajúmọ̀. Fúnkì kánsílọ̀ nílùú Canada, deputy mayor nílùú Canada, Wood Buffalo Ward 1 ló ń represent. Kánsílọ̀ Wàmárìtàdé ṣe àmì. Tàlẹ́ni tó sọ pé kò sí jó mọ́? Tàlẹ́ni tó sọ pé kò sí lù ú? Ẹ tọ́jú Majora Máyọ̀wá ọmọ Adélẹ́yẹ, owó ọkọ̀ fún mi láyọ̀, aláṣẹ Majora tó kárí ayé, Majora company tó kárí ayé, ọmọ Adélẹ́yẹ Wàmárìtàjẹ ṣe nílẹ̀. Onígbowó mi bá lọ́dẹ pẹ́rẹ́, Adélẹ́yẹ ọmọlúwàbí ni máa fi ṣe. Owó ẹ̀ bá lọ́dẹ pẹ́rẹ́, Máyọ̀wá ọmọlúwàbí ni wàá fi ṣe. Máyọ̀dá mẹ́wàá mi àtọrẹ, má jẹun tó dára sí kù mi. Máyọ̀wá, máyọ̀dá mẹ́wàá mi àtọrẹ, má jẹun tó dára sí kù mi. Ọlọ́lá mo bàrùdé. Wọ́n ní Afọláyan, congratulations. Francis, congratulations. Francis, congratulations. As we dey pop champagne, our enemy dey go dey fall yakata. Afọláyan,
As we dey celebrate.
Yeah, as we dey jubilate. Afọláyan, as we dey pop champagne, our enemy dey go dey fall yakata. Èmi ni Ṣọlá mi Brighter tó ń kọrin, Ṣọlá mi Brighter tó ń pèdè, Ṣọlá mi Brighter tó ń kọrin, international musician, ọlọ́lá mo bá ròde. Ẹ bá mi kí Ọ̀túnba bàbá, Ọ̀túnba Olúṣọlá Ọ̀kadéròǹkẹ́ yẹ́rọ ní tèmi ẹni rè. Ọlọ́lá tí mo bá ròde, ìkòkò ọbẹ̀ èyí tí ó gbọ́dọ̀ fọ́. Báyé bá ń jáyé, wàá máa bá wọn jáyé. Èèyàn bá jẹ́yàn, wàá máa bá wọn jẹ́yàn. Ìwọ ló ní tèmi, Olúṣọlá Ògúnlẹ́yẹ. As we dey pop champagne, our enemy dey go dey fall yakata. Olúṣọlá,
As we dey celebrate. As we dey jubilate.
Ṣọlá mi Brighter,
As we dey pop champagne,